To support us on this channel by subscribing and on the notification bell, please. It is a way to help us grow and at the same time help propagate the gospel through us.
Give you all the glory. I give you all the honor. I give you all the glory. I give you all the honor. We give you all the glory. We give you all the praise.
You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. You are God. You are God.
Listen to me.
Tẹ́tí sí mi.
The kind of prayers you want to pray this morning centers on this.
Àdúrà tá a fẹ́ gbà láàárọ̀.
It is not over yet if you don't see it over.
Nígbà tó o bá ní kó ti ṣàṣeyọrí
It is not over if you don't see it over yet.
Pé ó ti parí.
2020 is not over if you don't see it over yet.
Ọdún yìí ò tí ì parí. Tó o bá rí pé ó ti lọ sópin.
In this 2020, you can still possess your possession.
Ọdún yìí.
In this remaining months to go, you can still buy your own car.
Òun ọjọ́ tó kù tí
You can still complete your house. You can The matter, you can still matter to those that matters most.
Báwo kò ṣe wàá sì lè ṣe pàtàkì fún àwọn tó yẹ kó
I said, no matter the matter, you can still matter to those that matters most.
bó tilẹ̀ wù Ó sì lè wúlò fún wa tó yẹ kó wúlò fún.
Listen to me.
Tẹ́tí sí i.
Don't ever allow your emotion to affect your reasoning.
Má ṣe jẹ́ kí èròǹgbà rẹ kó ba ohun tí ìrírí rẹ jẹ́.
Believe in God and believe in yourself again that you can still make it this year.
Ọlọ́run gbọ́ kó o sì gbára rẹ gbọ́ pé o sì lè ṣe kọ́kọ́.
Have faith in God that all things can still be possible for you.
Nígbàgbọ́ nínú Olúwa pé ohun gbogbo á sì lè ṣeé ṣe fún ẹ.
Don't surrender to the enemies.
Má ṣe jọ̀wọ́ fún Sàtánì, má ṣe
This month is a month of dominion.
Oṣù yìí jẹ́ oṣù gàba.
You shall have dominion. Don't give up. Don't give in. Don't look down on yourself. Don't call yourself a non-entity. As far as God is concerned, God has not created anyone as a non-entity.
Má ṣe fojú rẹ̀.
There is still gifts in you that will still come on. There is still something in you that others are looking for. You are still a solution to some people's problem.
Ìrírí ẹ̀.
I pray it is because you have not discovered.
Ìwọ sì Nítorí pé
Today you will discover and you will recover.
wàá wá wàá jẹ̀
You will discover to have dominion.
wàá wá láti jẹ gàba.
See, a particular man, I'm telling you a true life story.
Ọkùnrin kan, mò ń sọ ìtàn gidi fún wa.
This particular man,
Ọkùnrin yìí,
the man has wife and two children.
ọkùnrin yẹn láya àtàwọn ọmọ méjì.
He was a media, he's working as a media house.
Ó jẹ́ àwọn tó máa ń ṣàwòrán,
He's working with media. Those people on TV, journalists, mass communications.
àwọn tó máa ń ṣiṣẹ́ lórí tẹ́lì, àwọn tó ń ṣiṣẹ́ lórí tẹ́lì tó ń pa ìròyìn káàkiri.
A day came that this man was sacked from his place of work.
Ọjọ́ kan tó ń pọ̀, ọkùnrin náà ọ̀rọ̀ wá lé wọ́n dá dúró bí iṣẹ́.
Because they sacked this man, a thought came upon this man.
Nítorí wọ́n dá dúró, èrò pàpà wá sínú ọkàn rẹ̀.
And that is why I say, don't allow your emotion
Títí mo fi sọ fún ẹ pé èrò ọkàn rẹ
to control your reasoning.
kó máa darí èrò tó ní gidi.
Whenever you are faced with challenge, pause and have faith in God.
Tí ó yá ìwọ nípèníjà kan, nítorí kó o nígbàgbọ́ nínú Olúwa.
Tell yourself and say, it is not over for me.
Kó o sọ fún ẹ pé kò tí ì parí fún mi.
Although they took my job, they did not take my life.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n mú ayọ̀ mi, wọn ò gba ẹ̀tọ́ mi lọ́wọ́ mi.
Once this life is still in me, I can rise You have not married.
Wo títa pa wo ọjọ́ orí rẹ kò sí ìgbéyàwó èròkèrò tí ló fi wá sínú ọkàn rẹ.
As old as you are, there is no fruit of the womb. And that thought is coming that go and end it by committing suicide.
Ó gbọ́dọ̀ gba èròkèrò láàyè nínú ọkàn rẹ.
That it is already finished for you. I am telling you now, that voice is from the devil.
Lèwọ́n fi dé lójú
I know the thought he thinks towards you.
èròkèrò Sàtánì nìyẹn.
The thought of peace and not of evil, to give you an expected end.
Ọlọ́run èrò tó ní fún ẹ kì í ṣe èrò wá sí ibi òpin tẹ́tí sí mi.
Listen to me. For God it may tarry. The Bible says, wait for him, for he shall surely come.
Ó lè pẹ́. Ọlọ́run ní kò dúró.
Come and shout fire.
Orí àwọn sì ṣiṣẹ́. Ìbéèrè mi wá. Ṣẹ́nu ayé rẹ̀.
Am I speaking to somebody?
Ṣé mo bá wa sọ̀rọ̀?
Am I speaking to a somebody?
Ṣé ìdílé wa?
Am I lifting up your spirits?
Ṣé mo ń rẹ sókè?
It is not just to pray, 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 pray. Some people pray, but still they still commit suicide.
Wọ́n sì fopokùnso.
Some people go to church, but still they still die.
Ẹlòmíì wá sínú ìjọ, wọ́n sì gbowó wọn.
Why? Because they lack understanding.
Nítorí wọn lóye.
Because they lack wisdom.
Nítorí wọn ní.
The Bible says my people are destroyed because of lack of knowledge.
Bíbélì ní àwọn èèyàn mi nítorí pé kò sí òye.
Knowledge of the word of God.
Òye ọ̀rọ̀ Ọlọ́run.
Listen to me.
Tẹ́tí sí mi.
That man,
Ọkùnrin náà,
a married man
ẹni tó ti níyàwó pẹ̀lú àwọn ọmọ,
with children, the wife has been enjoying.
ìyàwó rẹ̀ ti ń gbádùn.
I'm telling you this in order for you as a woman, if you are in the shoe of this story, you have to change your mentality.
Nítorí mò ń sọ fún àwọn bí wọ́n bá wà ní ipò bẹ́ẹ̀, yóò yẹ kó ṣe tó dúró dè.
Change your mindset. No matter the challenges your husband may be going through, wait for him. Stay with him.
Dúró
Because how it is today, you will not know tomorrow.
torí ṣe kò lè rí bẹ́ẹ̀ lọ́la.
Tomorrow will change.
Òyìnbó wá yí padà.
Listen to me.
Tẹ́tí sí mi.
Tomorrow will change.
Lọ́la ó lè yí padà.
You know that was that married man.
Ohun tí ọkùnrin tó ti láya sílé ṣe.
I mean, this married man lost his job.
Ọkùnrin yìí ó pàdánù iṣẹ́ rẹ̀.
He lost a lot of things were blocked for him.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ kan ló pàdánù.
His business collapsed.
Okòwò rẹ̀ pàdánù.
His business collapsed.
Ọjà rẹ̀ ó pàdánù ọjà rẹ̀.
And he looked at his life and said, ah, why me?
Ó bu ayé rẹ̀. Àyè ṣe tó fi èmi ọkùnrin
But you know this man, instead of this man to commit suicide, this man believed in God and he believed in himself.
kàkà kó pokùnso. Ó gba Ọlọ́run rẹ̀ gbọ́. Ó bára rẹ̀ gbọ́.
He said, if I can be making grades before,
Bí mo bá ti jẹ́ ọlọ́lá tẹ́lẹ̀,
that means I can still make it again.
mo sì lè ṣe, mo sì lè jẹ́ ẹni náà tí mo jẹ́ tẹ́lẹ̀.
Do you know what David says
Mo mọ ohun tí olórin Dáfídì sọ.
in the book of Proverbs?
Ìwé òwe,
Let us see Proverbs.
ìwé òwe,
That is to tell you that you can fall severally.
kí lè bà sọ fún. Pé ó ṣeé ṣe kéèyàn ṣubú.
You can fall severally.
Ó ṣeé ṣe kéèyàn ṣubú gbogbo ìgbà.
Your falling several times does not make you a failure.
Ìṣubú rẹ kò fún ìjákulẹ̀.
Don't let the enemy in your heart to be telling you because you fail once or you fail twice or seven.
Ọ̀tá kò ṣiṣẹ́ nínú ọkọ̀ rẹ kó sọ fún ẹgbẹ́ yẹn.
It's not telling you that you are already a failure and a useless person.
Nítorí o ti ṣubú léraléra. Pé o ti jẹ́ omi o ti kùnà láíláí.
Women, mind your tongue.
Àwọn obìnrin ẹ ṣẹ̀ṣọ́ lórí èdè ọkọ rẹ.
The way you speak to your husband determines his destiny.
Ọ̀rọ̀ tó ń sọ fún ọkọ rẹ, òun ló sọ ìgbẹ̀yìn ẹ̀.
Yes, sir. Many, because of what affected their father, Did I fail?
O lè máa sọ pé torí ojú onígbàgbọ́ kò ṣeé ṣe fún ẹ láti
Because I am a Christian, I don't supposed to fall. I don't supposed to make mistakes.
pé kò yẹ kí n ṣàṣìṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
See, life is all about battles. As far you are in this world, there are a lot of things that will come to a man.
Ìgbé ayé ó sì wá ní ayé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣeé ṣe láti wá sójú ọ̀nà rẹ.
But when the challenges come, don't give up.
Bí ìpèníjà yẹn bá dé, má
Face the challenges.
ṣe ìwọ bí ó ṣe nígbà má jẹ́ kí ìpèníjà yẹn kó borí ẹ̀.
Make sure you conquer. Don't let the challenges to swallow you. Instead of you for the challenges to swallow you, swallow the challenges.
Ìwọ kó borí ìpèníjà.
Am I talking to somebody?
Ṣé ọ̀rọ̀ mi yé wa báyìí?
If I'm talking to somebody, come and shout fire.
Bọ́lá mi bá kí
Listen, in that verse 16, he said, for a just man falleth seven times and rise up again, but the wicked shall fall into mischief.
ẹsẹ̀ kẹrìndínlógún.
The Bible said the wickedness of the wicked shall come to an end. They will come to an end in your life.
Ìpín àwọn ẹnìkà á wá sópin inú ayé
Now, look at verse 10.
ẹsẹ̀ kẹwàá.
He said, in that same chapter, verse 10, he said, if thou faint in the day of adversity, he said thy strength is small. That is what happened to that man that committed suicide.
Yes, sir.
His strength is small. He did not know the potential and the ability that God has embedded in him. He did not know that he is a great man. He did not know that for every sack letter, there is always a promotion behind it. That is why I get some people, when your landlord gives you a quick notice, that means your landlord wants to make you a landlord. Oh, it is not for you to cry.
Bọ́lá
Some people begin to cry.
ó ní lágbára
Crocodile tears. They will say, Pastor, is it me? When you ask the woman or the man, how long have you been down here in that house? They will say 20 years, 15 years. How can you be a tenant, a landlord, a cheap tenant in somebody's house? No matter how you are close to a landlord, you are not the owner of that land. You are not the owner of that house. The landlord is still the landlord. It is for you to build your house. You have to be the landlord of yourself. You have to be the boss of yourself. Whether they sack you or not, let me tell you, the Bible says, in all things give thanks and rise up again. Listen to me. You will rise again. Raise up your right hand, shout fire. Your left hand, shout fire. Your right leg, shout fire. Leg, shout fire. Shout fire. God punish the devil.
Ọlọ́run kó bá
I said God punish your enemy.
bàbá yìí wí.
You say you will never rise again. God punish them.
Wí.
Whoever says over their dead body will you get married, God punish them.
Bá wí.
Who is that person that said you will not go to abroad? I said God punish that person.
Ẹ̀yin iwájú kọ́lọ́run kó bá wọn wí.
I said power that have to mess you up. Oh, yeah, Holy Ghost mess them up.
Bá wọn wí.
I said Holy Ghost mess them up.
Ẹ̀yin ni wọ́n á fà wọn já pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Do you know what happened to this man?
Ó mọ ohun tó ṣẹlẹ̀ sọ́kùnrin.
It's as if the man has read this verse.
Yes, sir.
Ó dàbí pé ó ti ka ibi báyìí.
He looked at himself.
Ó wo rẹ̀.
He spoke to himself.
Ó bá rẹ̀ sọ̀rọ̀.
Maybe you have never done that before.
Bóyá ò tí ṣe bẹ́ẹ̀.
But I have done it several times.
Èmi ti bára mi sọ mo ti bára mi sọ̀rọ̀.
When I was facing the challenges of gaining admission to higher institution,
Tí mo dojúkọ ìpèníjà ní.
I was writing WAEC. Now wow, 7 credit is not easy.
Mò ń kọ ìdánwò.
I was writing WAEC.
Mò ń kọ ìdánwò.
I wrote WAEC for 15 times.
Mo kọ ìdánwò kiri.
Are you getting me now? 15 times.
Mo bẹ̀rẹ̀ sí kọ́ léraléra léra.
For a lot of years.
Fún àwọn ọdún sẹ́yìn.
As I'm writing WAEC, I'm writing GC, I'm writing NECO.
Bí mo ṣe ń kọ́ ni mò ń kọ́ mọ́ra wọn.
I will write WAEC, I will write GC, I will write NECO.
Mò ń kọ́ mọ́ra wọn.
What am I looking for in English? It's only English I'm looking for, and I'm looking for just 6 6 to let me go.
Sì nìkan ni mò ń wá kí lè bá
When they are giving me this seven, this seven, this seven. School where I dey go, they will tell me JAMB is never my problem. JAMB did not jam me, I'm the one jamming JAMB. But what is happening? WAEC, the one, they give me a facet. Now only WAEC, they break me down.
Me. Because the Lord has showed me the school I'm supposed to go, but the enemy is causing an hindrance.
Yes, sir.
No matter the years, no matter the years of your challenges, don't give up.
Kọjú náà lè tó. Ó wù kọjú náà pọ̀ tó fún ìpèníjà rẹ.
Amen.
That's why look at some people, they will not begin to go to one idol, begin to go to consult an oracle just because of the challenges.
Bí mo bá wo ẹlòmíì, á máa kiri, á máa wá àwọn abániṣe, á máa wá ọ̀nà àbáyọ àbáyọ sí.
And you are saying that challenge has been there, pastor. Pastor, don't pray, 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 pray. Listen, don't pray, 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 pray. I am tired.
Ẹlòmíì sọ pé mo ti gbàdúrà gbàdúrà, ó ti sú mi.
Who tell you say somebody have not passed the same challenges and overcome?
Ta ló sọ fún ẹ pé kò sẹ́ni tó
If that person can overcome, you can also overcome.
bí ẹni tó là kọjá bó bá borí, ìwọ náà wà borí.
Yes, sir.
I'm not a graduate now by the grace of God.
Hallelujah.
Do you see the enemy? But I was so determined. I said I will never give up.
Mo nípinnu pé mi ní jẹ̀wọ́ ara mi fún ìṣòro yìí.
Listen to me.
Tẹ́tí sí mi.
As I was telling you about the story of that man,
Bí mo ṣe ń sọ ìtàn ọkùnrin náà fún ẹ.
that man continued.
Ọkùnrin yẹn tẹ̀síwájú.
But his wife was cursing him.
Ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí fẹnu àlù àbá.
His wife began to make affair.
Ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí bu ẹnu.
He began to go outside looking for a man that will feed him.
Ó bẹ̀rẹ̀ sí jáde lọ. Ìyàwó rẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe panṣágà, ó jáde lọ wá ọkùnrin míì.
A day came.
Ọdún ọ̀pọ̀.
Years came.
Àwọn ọdún bọ̀.
The man did not rise.
Ọkùnrin yẹn ò dìde.
See, there is one man they call Thomas Edison.
Ó gbọ́ dárúkọ ẹnìkan.
I know youths will know about this.
Mo mọ̀ pé ẹni tó mọ àwọn tó mọ̀ wọ́n mọ̀.
This man, when he was doing the ball, lights, we were told that he made mistake for 999 times.
Ìgbà tí ọkùnrin náà ń ṣe náà, wọ́n ní ó ṣe ọ̀ṣìṣe lọ́pọ̀lọpọ̀.
999.
Ó ṣe àṣìṣe lọ́pọ̀lọpọ̀.
Imagine, look at that determination. Look at how the man did not turn himself. He did not admit that he's a failure. He continued.
Ẹ wo ẹni tó ṣe mọ̀nàmọ́ná ó ṣe àṣìṣe lọ́pọ̀lọpọ̀ tó mọ̀ pé
He made the ball. He said that he made mistake. No, he did not turn the light. Maybe the light is not full. He did another one. He blew. He sparked. Maybe all his hands, fire has already cut on his hand. He continued again for 999 times. And on the 1,000, the man got it right.
ó ṣàṣìṣe ìgbà.
Today, his name has been in the book record. Book of record.
Wọ́n ní orúkọ rẹ̀ ti wẹ̀lú ìwé yìí nínú ayé yìí.
Listen to me. Before you can be great in life, there are a lot of challenges attached to greatness.
Kí wọ́n tó lè dèèyàn pàtàkì láyé. Ó gbọ́dọ̀ la àwọn ìpèníjà kọjá o.
There is no wuru-wuru to success.
Kò sí ọ̀nà wùrùwùrù láti débi gíga.
There are only principles to success.
Ó ní àwọn àmúyẹ tó lè débi gíga yẹn.
There are only principles to achievement in life.
Ó ní àwọn ọmọ ọkọ tó gbọ́dọ̀ àwọn àmúyẹ kan tó lè débi gíga yẹn.
My brother, if you are into business and you do not follow the principle of business, you will fail.
Bí wọ́n bá wà lókòwò kan, tí wọ́n bá tẹ̀lé àwọn ọ̀nà àmúyẹ yẹn.
Until when you learn the principle of business, that is when you will succeed.
Àfi wọ́n bá mọ ọ̀nà láti lọ àlùyọ, ìgbà yẹn ló tó lè lálùyọ nínú okòwò yẹn.
You hear me now? Because as a businessman, you have to know how to deal with money.
Gẹ́gẹ́ bí olókòwò, o gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ yàn ṣe ná owó.
If you are one that spend money lavishly, your business will crash down.
Bí wọ́n bá jẹ́ ẹni tó náwó nílòkulò, okòwò yẹn ò lè dúró.
And some people will turn you to enemy.
Ẹlòmíì bó bá sòótọ́ fún wọn, wọ́n á sọ́tọ̀.
Not knowing that it is their hands, they don't know how to manage money.
Wọ́n àmọ́ táwọn wọ́n ṣòwò yẹn báṣubàṣu.
We want to pray.
Afẹ́gbà
See what happened to this man.
wo tó ṣẹlẹ̀ sọ́kùn.
The wife left this man and went to marry another man.
Ìyàwó rẹ̀ fi sílẹ̀. Ó lọ fẹ́ ọkùnrin.
He said, because I don't want to suffer.
Nítorí kò fẹ́ jìyà.
He left the man.
Ó fi ọkọ rẹ̀ sílẹ̀.
After years, the man was connected.
Lẹ́yìn àwọn ọdún, ọkùnrin Ọlọ́run wá ṣe é fún.
The man was connected through his friend.
Ó wá rí pé kàkọ́ nípa ọ̀rẹ́ rẹ̀.
Before you know, the man started.
Kò tó mọ̀.
The man started.
Ọkùnrin ó bẹ̀rẹ̀.
All of a sudden, the man rose up again.
Ayé àṣẹ fún ọkùnrin ẹ jáde.
And his name now spread to the extent that that name got to his wife, his former wife.
Orúkọ rẹ̀ wá gbòòrò. Orúkọ yẹn gbòòrò, ìyàwó rẹ̀ náà wá gbọ́ sí.
And the wife now said, ah, I did not know that the house that the woman went to, things were not going well as well.
Ìyàwó rẹ̀ wá pariwo. Ilé tó lọ tíyàwó lọ, nǹkan ò lọ déédéé mọ́ fún mọ́.
Do you know what happened? She want to come back.
Ó wá fẹ́ padà.
She begged the man, the man did not answer.
Ó bẹ ọkùnrin lọ́kùnrin yẹn lọ́wọ́.
She now went to his friend and said, please beg your friend for me, I have made mistake.
Ó wá lọ́dọ̀ rẹ̀.
Now I am ready to work, to endure.
Lọ́ọ́ bá mi gba ọ̀rẹ́ rẹ̀, mo ti ṣàṣìṣe.
Said she will endure.
Ṣé òun ti ṣe tán láti Faradà.
You know what the friend said? The friend said there is no more vacancy.
Ọkùnrin yẹn wá sọ fún pé kò
He said, you came late.
Ó ní o ti pẹ́ fún ẹ.
Women, please endure.
Obìnrin.
Learn to endure with your husband.
Orí bẹ́ẹ̀ sì faradà pẹ̀lú.
I am not talking about wicked husband. I'm not talking about beating husband. Those are baby husband. Any husband that beats his wife is a baby husband. I'm not talking about all those kind of husband that will be having affair with women. No, I'm talking about a diligent and a God-fearing husband. Husband that has been there for you before. Husband that set up business for you when there was money. But because money now left, you now want to leave him. No, I don't do that. Are you there? It is not over for you.
Kò tí ì parí fún ẹ.
Until it is only you. Eh? Only if you see it over, that is when it will be over.
Wọ́n bá rí pé yẹ
So if you do not conclude in your mind that it is not finished, when you say it is not finished, that is when it will be finished.
Mo bá